Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mi tó gégi olúwájú olúwájú bàbá mi ju bẹ́nìyàn tó rí ojú yín
Ẹ ní sùn o.
wíwọlé.
Kò sórun lójú yín lẹ́nìí.
Ire tọ̀ yín lẹ́yìn o, iṣẹ́ gbogbo tẹ́yìn bá ṣe, kọlọ́run fèrè síṣẹ́ yín.
Àmín, ẹ ṣe, ẹ jẹ́ n sùn.
Ire o lójú owó rí.
Àríkẹ́, jẹ́
ojú yín máa ríre.
Àní kò sọ̀rọ̀ fún yín lẹ́nìí.
wíwọlé jíjáde yín, ire àtọ̀ lẹ́yìn, iṣẹ́ gbogbo tẹ́yìn bá ṣe, kọlọ́run fèrè síṣẹ́ yín.
Ah, Kẹ́hìndé, tèmi tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ayé ò pa mí lẹ́kún, ikú ò pa láàánú mi. Mi ò nídìí, mi ò lọ́yàn. Mo rọra mi pin láyé pé mo tiẹ̀ lè dé airport kámọ́ àti wá sí pé mo máa dẹni tó ń travel out. Mọ́mì mú mi kúrò ní ẹgbẹ́ olóṣì, ó mú mi sáàrin ẹgbẹ́ ọlọ́lá. Ó gbaṣọ àkísà lára mi, wọ́n wá sọ mí daláṣọ. Mọ́mì.
Ibi ọba mi dé èyí, mo máa dúpẹ́ o. Tó bá jẹ́ tàdúrà tàbá ẹ̀wẹ̀, omi ò yẹ rárá. Bó sì jẹ́ tọjọ́ orí, mo kéré níyẹn ọjọ́jọ́. Ó fàánú gbé mi ró, mú mi jókòó láàrin àwọn ọba. Ní iṣẹ́ ọwọ́ mi, mi ò tó láti ṣàánú.
Mọ́mì gbaṣọ ẹ̀sìn lára mi. Kẹ́hìndé.
Kò sóhun tí mo ní tó lè.
Ẹ ò mọ́ ẹ̀sùn.
Kẹ́hìndé, I love you, thank you.
You're welcome. You're welcome.
Ọlọ́run gbérànlọ́wọ́ dìde sí mi. Lóòótọ́, èmi ní first born nídìílé mi, ṣùgbọ́n nínú ọmọ àbí grandchildren, èmi náà tún ní first born. Ní gbogbo nǹkan ni mo fi jẹ́ àkọ́bí, àkọ́bí, àkọ́bí ní gbogbo ìdílé mi, ṣùgbọ́n mi ní nǹkan tó fi ṣàkọ́bí. Mi ò smart, mi mọṣẹ́ ṣe. Àwọn àbúrò mi tó ní ìdílé mi, wọ́n smart. Nítorí jọ́kùnrin náà, ó ga, ó sì mọlẹ̀, kò sí tí ò fine inú gbogbo wọn. Gbogbo ọlọ́ ní good shape, àtọkùnrin àtobìnrin. Mo rọra mi pé mo lè jẹ́yàn láyé. Gbogbo nǹkan tó fi ṣòbìnrin, kò sí tí mo ní bẹ̀. Pé mo tún fẹ́ ṣiṣẹ́ náà, mo kọ́, mi ò mọ̀. Mo wá join theatre, mo bẹ̀rẹ̀ sí ní ṣe fíìmù.
Àríkẹ́, stop it.
Tó bá tún fẹ́ lómi, àwọn èèyàn tún takò mi.
Stop, Àríkẹ́, stop.
Ìjọ kan wá wá sẹ́kọ̀ọ́, Bísọ́lá rán mi kí wọ́n ṣe costume fàlàjà. Wọ́n á bá wọn tọ́tí tó stone. Mo ní, "Mummy, mummy, kí n máa bá yín ṣiṣẹ́." Wọ́n dẹ̀ wò mí títí, wọ́n ní ṣé mo mọ̀? Mo ní mi ò mọ̀, tó bá kọ́ mi máa mọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ mi, wọ́n kọ́ mi. Kẹ́hìndé, iṣẹ́ tí màá kọ́kọ́ mọ̀ láyé mi, tí màá kọ́, tí màá mọ̀, mummy lọ kọ́ mi. Mo rọra mi pé mo lè dé airport. Mummy mú mi travel out. Ìgbà tá a dé airport, táwọn ọ̀nù plane, mo ní, "Mummy, plane máa ń fò." Wọ́n ló ń fò. Mo náà máa ti ń lọ, náà ti ń lọ. Wá pé daddy mi. Mo, "Daddy mi, ibo lẹ́mọ tí mo wà?" Wọ́n ní mo wà. Mo ní mo wà nù plane. Daddy mi bá bú sí gbé. Daddy mi ní, "Àríkẹ́, wọ plane." Mo ní mo wọ plane, daddy mi. Daddy mi ní, "Àríkẹ́, ó wọ plane." Mo ní mo wọ plane sir. Daddy mi bá má dùn àṣe. Wọ́n sunkún títí tí daddy mi ò lè sọ nǹkan kan mọ́ lórí fóònù. Mo wá lọ, mo dé. Àtúndọ̀ owó tá a fẹ́ fi rajà, mo tún sọnù. Àwa stranded síbẹ̀. Mummy ṣẹ̀ wá pé lẹ́kọ̀ọ́ kọ́ máa send owó láti account wọn la fi wọlé. Mo rò pé wọn ò ní mú mi travel out mọ́. Mo rò pé tá a bá ti dé sèkó, ẹ̀wọ̀n ni mò ń lọ. Mo pe daddy mi, mo ní tá a bá ti dé o, ọmọ wa wò mí lẹ́wọ̀n o. Daddy mi ní, "Ẹ̀wọ̀n báwo?" Mo ní mo sọwọ́ ọjà nù. Daddy mi ní, "Àwòdà àwọn máa wá gbóúnjẹ fún ẹ ń bẹ́ o." Ìgbà tí mo délé, mo bá ní nǹkan táwọn bá mi ra bọ̀rẹ̀, mo bá bù sí gbé.
Mo ní tí mo sọ ọjà yín nù, mo rò pé mò ń lẹ́wọ̀n ni ọ̀tọ̀ bẹ́ẹ̀ pọ̀ mọ́ àwọn oníkọ́ ṣáà máa rán lẹ́wọ̀n ni. Orí bẹ́ẹ̀ ni àtúwà travel another one. Mo tún miss flight mi ibi tí inú mi ti ń dún káàkiri àṣàrò ní flight, mo rò pé rọ̀lẹ́ ni. Kò sígbà tí wọ́n mi travel out tí mi ní ṣe kankan tó máa bí wọ́n nù kí lè ṣe mi nìkan. Mo ṣe mú gbá travel out, wọ́n máa travel out, gbogbo wọn pátápátá ni wọ́n ṣe dáadáa sí. Gbogbo àwọn ọmọọṣẹ́ wọn bíi 70 plus, kò sí tí ò ti travel out nínú wa. Kò mọ̀ ya wa, wọn mọ bàbá wa, ó ṣe wá lóore. Alákọ̀ọ́kọ́ mi kò ní pa ẹ́ fún mi. Àwọn onísọyín lọ́jọ́ ẹnì kún kékeré. Àwọn Yorùbá máa ní pé onínúure ò kí ń pẹ́ láyé. Mọ́mì, onínúure nìyẹn pẹ́ láyé, ẹ pẹ́ láyé, ẹ dàgbà, ẹ dògbò, orúkọ yín á ròyìn, ẹ̀gàn yín á dògo, ẹ̀gàn yín á dópin. Ṣojú ọ̀tá lẹ ṣe máa ṣe rere. Olúwa bá mi bùkún fún yín, Olúwa ṣeun. Ayọ̀ Yusuf nínú wo kìnìún, ayọ̀ nínú kìnìún ayé, á gbà yín lọ́wọ́ kìnìún ìkà ẹ̀dá. Gbogbo agbára kágbára, èèyàn kéèyàn, ẹnikẹ́ni tá a bí nínú obìnrin ni tàbí tá a gbé nínú obìnrin tó bá nókù bẹ́ẹ̀ ṣe máa gbé gbà, ọ̀run á bá mi palẹ̀ wọn mọ́ lójijì. Ọ̀run á palẹ̀ wọn mọ́ lójijì. Ọ̀tọ̀ ò ní nípa lórí yín. Ah, ẹ ṣe mí lóore, ọ̀run á ṣe yín lóore. Ẹ ṣe Kẹ́hìndé lóore, ọ̀run á ṣe yín lóore. Ẹ ṣe Àṣìṣì lóore, ọ̀run á ṣe yín lóore. Ẹ ṣe Ṣeun lóore, ọ̀run á ṣe yín lóore. Gbogbo pátápátá táwa lọ́dọ̀ yín pátápátá lè ṣe lóore, ọ̀run á bá mi ṣe yín lóore. Ẹ mọ yàwó, ẹ mọ bàbá wa. Mo ti pé 7 years lọ́dọ̀ yín. Ẹ̀ẹ̀kan ní daddy mi wá, ọ̀rọ̀ pa wọn fẹ́ wá wò mí lẹ́wọ̀n. Ọwọ́ náà wá dé ilé náà tútù bá ẹ. Ah, obìnrin báyìí kádé mi ló ṣe fún ẹ̀wọ̀n lọ́wọ́ àwọn bí ẹ ti máa wá gbà ẹ̀. Daddy mi gangan sọ bẹ́ẹ̀. Ah, mommy, thank you so much. Thank you for being there for us. Adúpẹ́, amóore o. Adúpẹ́, adúpẹ́ pa àfojúsùnkún yín. Adúpẹ́ pé àrí wàhálà lórí yín. Adúpẹ́ pé wọn ò fi yín sọ wá lọ́wọ́ fún àwa náà sọ yín lẹ́nu. Adúpẹ́ pé ẹ̀mí yín á gùn. Adúpẹ́ pé ẹ̀mí yín ti gùn. Ní bẹ́ẹ̀ ṣe wá lè dàgbà tó láyé, Ọlọ́run ò ní yá àlùbáríkà nù ayé yín. Nídìí iṣẹ́ yín, ọ̀run á sọ yín di ńlá. Nínú ẹbí, ọ̀run á sọ yín di ńlá. Nítorí Àsáyà 60 sọ fún mi, ó ní òun yóò dìde tàn ìmọ́lẹ̀ yín. Ó ní ògo yín, ògo rẹ̀ yóò sì búyọnú ayé yín. Ó ní ibi tá a ti kórìíra yín tó bẹ́ẹ̀ gẹ́tẹ́ ẹnikẹ́ni sí láti ṣàánú fún yín, ó lóun ó dìde ìrànlọ́wọ́, òun ó sì ṣàánú fún yín. Ó wá sọ fún mi, ó nígbà tí ó bá tó àkókò òun, Olúwa yóò ṣe é. Ọlọ́run wá sọ mí pé ó ti tó àkókò òun, Olúwa yóò sì ṣe é fún yín. Ó ní ẹ̀yin kékeré kan náà, yóò sì sọ yín di púpọ̀. Ẹ̀yin kékeré kan lọ́run á sọ yín di púpọ̀. Búburú kan ò ní ṣubú lù yín. Àrùn kárùn kan kò yóò súnmọ́ ilé yín. Nítorí pé kí ni? Ẹ ti fi Ọlọ́run ṣe àpáta àti àṣà yín. Ẹ ti fi ṣe ìgbẹ́kẹ̀lé yín. Ó ní ẹgbẹ̀rún á ṣubú níwájú ẹgbẹ̀rún ní apá ọ̀tún, yóò ní kí ojú lásán ni yóò fi rí i, tí ẹ̀yin yóò sì máa fi wèrè àwọn oníṣẹ́ ibi. Ó ní kí ó sùn mọ́ ilé àti ọ̀dọ̀ ẹni yín. Ọlọ́run á bá mi dà yín lágbà. Ọlọ́run á bá mi dà yín lágbà. Ọlọ́run á bá mi tún yín ṣe. Ọ̀run á bùkún fún yín. Ọkàn yín á balẹ̀. Ayé yín á rójú. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú. Ah, Ọlọ́run á bá mi dúró tì yín. Ọlọ́run tó fọkànbalẹ̀ sára fáti, ọkàn yín á balẹ̀. Ọlọ́run tó sọ ìfọkànbalẹ̀ sára yín náà tẹ́, ọkàn yín á balẹ̀. Gbogbo àlùbáríkà tó ń bẹ nínú fáti, Ọlọ́run á bá mi fi fún yín. Gbogbo ìfọkànbalẹ̀ tó ń bẹ nínú fáti, Ọlọ́run á bá mi fi fún yín. Gbogbo ìgbéga tó ń bẹ nínú fáti, Ọlọ́run á bá mi fi fún yín. Gbogbo ìdùnnú tó ń bẹ nínú àti náà, Ọlọ́run á bá mi fi fún yín. Oníṣòwò níyín, Ọlọ́run bá mi sọ sájà sórí ìṣòwò yìí. Ọlá ìsájà, ọ̀nà yín á dayọ̀. Ọlá ìsájà, ẹ̀ rájé ná. Ọlá ìsájà, ẹ̀ rí ṣe. Ọlá ìsájà, ẹ̀ tàtà jèrè. Ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.